Ó ń rúgbòó bọ̀, ààlà ilẹ̀ fẹ́ẹ́ di wàhálà ńlá láàrin ìpínlẹ̀ Ọ̀yọ́ àtọ̀sùn. Àwọn èèyàn ìlú Ògbúrò níjọba ìbílẹ̀ Iwọ nípínlẹ̀ Ọ̀sùn ti ké sí Gómìnà Adémọlá Adeleke àti Gómìnà Ṣèyí Mákindè ti ìpínlẹ̀ Ọ̀yọ́ láti tètè dènà wàhálà ìjà ilẹ̀ tó ń palẹ̀ ogun mọ́ láàrin Ìbàdàn àti ìlú Ògbúrò báyìí. Àwọn orí adé lágbègbè náà ni wọ́n kóra jọ níbi ìpàdé oníròyìn kan nílùú Ògbúrò, níbi tí wọ́n ti fẹ̀hónú hàn sí ọ̀rọ̀ tí ẹnìkan tó ń jẹ́ Oyèbámijí sọ láìpẹ́ yìí lórí rédíò kan nílùú Ìbàdàn pé abẹ́ Ìbàdàn ni Ògbúrò wà. Aṣáájú àwọn ọba tí wọ́n sọ̀rọ̀ náà, Ọlọ́jà ti Àgbèrire, Ọba Jacob Alájídé, sọ pé ìtànkítàn bí ẹni tó fẹ́ẹ́ jẹ ogúnkógún ni ọ̀rọ̀ náà. Gbogbo àwọn Olùbàdàn tí wọ́n sì ti jẹ sẹ́yìn ni wọ́n mọ̀ pé abẹ́ ìlú Ìwọ ni Ògbúrò wà. Ọba Alájídé ṣàlàyé pé ọ̀rọ̀ tó lè dá ogun sílẹ̀ ni ọkùnrin tó ní abẹ́ Olùbàdàn lòún wà sọ, bẹ́ẹ̀ sì ni àwọn gómìnà ìpínlẹ̀ méjèèjì gbọ́dọ̀ tètè gbé ìgbésẹ̀ lórí ẹ̀ kó tóó di wàhálà ńlá. Bákan náà ni alága ìjọba ìbílẹ̀ Ìwọ tẹ́lẹ̀, Alhaji Tajudeen Babatunde, sọ pé kò sí òótọ́ kankan nínú ọ̀rọ̀ tí Oyèbámijí sọ, ṣe ló kàn fẹ́ẹ́ dá wàhálà sílẹ̀ láàrin Olúwo àti Olùbàdàn. Ó ní Olúwo ló ń fi ọba jẹ nílùú Ògbúrò, bẹ́ẹ̀ ló sì jẹ́ pé ìjọba ìbílẹ̀ Ìwọ àtijọba ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n gbé onírúurú nǹkan amáyédẹrùn tó wà nínú ìlú náà síbẹ̀. Babátúndé sọ síwájú sí i pé ìlú Ilé-Ifẹ̀ ni àwọn baba ńlá ìlú náà ti wá, Ológbùrò 10 ló sì ti jẹ níbẹ̀, tó sì jẹ́ pé Olúwo ló ń fi wọ́n jẹ. Kò sí ìgbà kankan tí Olùbàdàn fi ọba jẹ níbẹ̀ rí. Ó ní àwọn abúlé kan wà lábẹ́ ìlú Ògbúrò tí wọ́n ti fẹ́ bọ́ sábẹ́ ìlú Ìbàdàn nígbà kan, ṣùgbọ́n àwọn gbà wọ́n padà nípasẹ̀ ìdájọ́ ilé-ẹjọ́ tó sọ pé abẹ́ Ìwọ ni Ògbúrò wà, kì í ṣe Ìbàdàn. Babátúndé wàá ké sí ìjọba ìpínlẹ̀ méjèèjì láti kìlọ̀ fáwọn arógunyọ̀ tí wọ́n fẹ́ẹ́ dá wàhálà sílẹ̀ nípasẹ̀ ìtànkítàn tí wọ́n ń pa, nítorí tí wọ́n bá bẹ̀rẹ̀, apá wọn kò ní í ká. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.